Hello, nigara dẹdẹ deceive you ni o. Ẹ bá lọ fún ẹ lóyè, òṣì lẹjọ́ ń ṣe o. Ọba wo ló fún ẹ lóyè tí ó fún ẹ nílẹ̀kẹ̀ gold sí, tí ó fún ẹ lówó sí? Very Dark Man.
Portable ọmọ Ọlálọ́mí ti sọ̀rọ̀ o. Ó ní ọba wo ló fún Very Dark Man lóyè, wípé òun gan ọba ìlú kan ló fóun lóyè. Ó látàyè ṣe tẹ́ ẹ fún Very Dark Man só ti táyé ọmọ Ìwó kan ṣe rí. Ẹ gbọ́, nínú Portable àti Very Dark Man, ta ló yẹ lóyè? Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tí Portable sọ. Ẹ jẹ́ ká dáhùn ní comment section, ta ló yẹ lóyè nínú òun àbí Very Dark Man? Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Portable.
Hello, nigara dẹdẹ deceive you ni o. Ẹ bá lọ fún ẹ lóyè, òṣì lẹjọ́ ń ṣe o. Ọba wo ló fún ẹ lóyè tí ó fún ẹ nílẹ̀kẹ̀ gold sí, tí ó fún ẹ lówó sí? Very Dark Man, òun bẹ́ o, òun bẹ́ o, wọ́n á bẹ́ ẹ o. Come ká má pàdé o. I'm the street king. Wọ́n lọ pé wọ́n fún ẹ ní àtayé ṣe, ayé ìtàlẹ́ tún ṣe. Tó bá wọnú ayé ẹ, tó bá ní kó wọnú ẹ padà wá, máa kọ́ tiẹ̀ wá sọ́dọ̀ tiwa o, má wà lápá bí o. Ẹ̀yin fans mi, ìṣẹ̀ṣe wà, ìṣẹ̀ṣe làgbà ó. Kọ́ bá kọ́ máa dúró tán, kó máa sọ pé kò sí ìṣẹ̀ṣe, kó máa ṣẹ̀ṣẹ̀ ṣe pé kinní kan, kó máa sọ̀rọ̀ ṣẹ̀ṣe. Ta ló fi ẹ́, ta ló ó sọ̀rọ̀ against ìṣẹ̀ṣe? Ta ló fi ẹ́ jọba tí ó ṣìṣẹ̀ṣe? Ọlọ́tà odò wà, ọba wà lọ́tà, Aláké wà lọ́tà, Aláké ọba Ẹ̀gbá wọ́n wà lẹ́gbàá, wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe. Ọba Ọ̀tà wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe. Ló gbọ́ pamọ́lódùn ní mí ni ọba tìgbó ní ọ̀tìgbó ọ̀tìgbó onítìgbó ọ̀tìgbó, wọ́n fi mí jẹ amúlòdùn. Ẹ̀ fásì mi, ògo ni mí. Àwọn àgbẹ̀ wọ́n fi mí jẹ ògo Yorùbá, ògo àdúgbò, street king. Ẹ bá ẹ̀yin ọba Ìwó, ẹ ṣàwo, ẹ jọ ìnáwó, mi ò ní pẹ̀lú àwọn ẹ̀yin jẹ́ pé ẹ tún ẹ ọba number one, ọba tèmi mọ̀. Ọba Ìbàdàn wà o, wọ́n ṣòṣà ń bàdàn. Ọba Ọ̀yọ́ wà, wọ́n ṣòṣà lọ́yọ̀ọ́. Òṣà ò ní ṣámọ́ wa lọ́wọ́. Ọọ̀ni of Ifẹ̀, mo délé Ọọ̀ni of Ifẹ̀, wọ́n fún mi lówó, wọ́n fún mi lóúnjẹ. Mo délé wọn lóru, mo rí ọba. Alẹ́ ni mo rọ́ba. Ògo ni mí. Ọkàn tó yẹ pé ọba jọba lọ, òun àwọn ọba mi ni Ọọ̀ni of Ifẹ̀, ọba tó jọba lọ, ẹkùn Ọ̀jájá ọ̀fọ̀jájá, Ọ̀jájá ó bọ òòṣà Ọ̀jájájá ni fóṣà ló ń jẹ. Àwọn lóníwò, ọba oníwò, ẹ fáwọn jọba, ẹ má lọ fáwọn lọ́ba kó lè máa bóṣà bá fọ́ olówó lọ́ba, ẹ̀ńtà láàánú lọ́ba á bóṣà, abáralu á bóṣà. Ọba Ìwó, ebi pa àwọn òòṣà yín, ẹ fún ẹ lóúnjẹ, ẹ lọ fún Very Dark Man ní àtún ayé ṣe. Ẹ fún ẹ dá padà Very Dark Man o, ẹ pè ní àtún Ìwó ṣe, kò ń ṣe ayé ló tún ṣe. Ìlú Ìwó lẹ máa ló tún ṣe, ẹ̀yin ló ayé yín ló tún ṣe. Wọ́n náà máa fokó ṣe yín léṣe yín. Àwọn kan ń dòdì o, ń dòdì o, ọ̀pẹ sọ́kùnrin ẹ̀ tí mọ̀ ni o. Ọlọ́run ní jẹ́ kó fokó ṣe yín léṣe. Ọba, ẹ sá fún wọn. Zẹ̀kọ́ tó ṣẹ́rí ẹ̀. You know why I come outside and come and drag this man called Ọba Ìwó? There's a lot of videos, a lot of disgrace tí Ọba Ìwó máa ń disgrace àwọn Yorùbá ọba. It's a disgrace king. Why? Kí ló dé tó ń bú Ọọ̀ni of Ifẹ̀? Gbogbo ọba ni wọ́n ṣe dáadáa lójú yín. Ẹni ọba tó bá ti ń ṣòṣà will be insulting them, swearing for them, swearing for Ògún, swearing for Òòṣà, swearing for Ọ̀ṣun, swearing for living dead, walking dead. Even people wey dey alright, people wey dey alive, dey insult them. Òòṣà tó ti kú, tó tún fowó oúnjẹ jí, tó ń forúkọ jí, tó ń pè, tó ń jí, tó ń jẹ, ẹ tún go against ẹ. Who go against you? Whoever go against you? Ṣé wọ́n go against yín lọ́ fi ìjọba Ìwó lẹ fi ń go against gbogbo òòṣà gbogbo ilẹ̀ Yorùbá? Ìgbà náà ẹ wá jáde sí yẹn fún Very Dark Man ní àtún ayé ṣe. Ẹ change ẹ. Very Dark Man, àtún ìlú Ìwó ṣe, kò tún ayé tiwa ṣe o. Kí ló fi tún ayé yín ṣe?
Hello Nigeria, my country, help me ask this man wey give Very Dark Man title ipe kí ló fi tún ayé ṣe. Make he give me three three options, different kind of help tó ti help èèyàn. Ọmọ Ìwó mélòó ló help? Ọmọ Nàìjíríà mélòó ló help? Ọmọ àdúgbò yín mélòó ló help, ló ti fi sílé iṣẹ́, ló ti mú ọmọ lówó tó ṣe pé he's a manipulator? Ẹ jẹ́ kó máa ríyàn dáadáa pẹ̀lú yín náà. Tó bá yẹ pé wọ́n rí yín pẹ̀lú àwọn Ọọ̀ni of Ifẹ̀ ni, ọba Ìwó, ẹ jẹ́ kó máa rí àwọn. Ẹ lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ àwọn Ọọ̀ni of Ifẹ̀ o, báwọn ọba ṣe ń ṣe. Ẹ mọ̀ kó máa. Bú ló ń tún ayé Nàìjíríà ṣe báyìí báyìí. Tinubu la tún ayé ṣe. Tinubu atún ayé ṣe. Bá mi tún ayé Nàìjíríà ṣe. Ọlọ́run o, bá mi ran Tinubu lọ́wọ́. Tinubu atún ayé ṣe, aṣíwájú, ẹ̀yin lọ́lọ́run fi síwájú wa ní Nàìjíríà. Ẹ bá wa tún ayé wa ṣe. Báyé yín ṣe dáa, jẹ́ káwa ayé tiwa náà dáa. Báyé àwọn ọmọ yín ṣe dáa, jẹ́ káyé àwọn ọmọ wa náà dáa. Bàbá mi, ẹ tún ayé wa ṣe, ẹ gbé wa kúrò níyà, ẹ gbé wa síbi tó dáa. Tinubu, you are going second time. Ah, ọba jọba lọ o, oníbọ̀ ẹkùn gold ẹ̀ ó máa ra ilé ọba oníwò Ìwò tó ṣàwo. Ah, oníbẹ̀kú ṣàwo gold, oníbẹ̀kú lásán, ó máa ra gbogbo àwọn mọ́tò.